Àbábọ̀ nínú apá kẹrin ìsọ̀rí keje Abattoir láti inú ìwé ìròyìn The Mount Zion. Ìròyìn àfojúrí sọ di mímọ̀ pé bàbá Gbénró àti màmá Gbénró tá a mọ̀ sí Dàdí àti Mọ̀mí, ìmọ́lẹ̀ wọn tàn kálẹ̀ tó ran arákùnrin Martins àti bàbá rẹ̀ Olóyè Dúró Sànyà. Ẹ wò ó, ìtara bàbá yìí láti ṣe àtúnṣe lẹ́yìn tó pàdé Jésù lágbára púpọ̀, mo sì fẹ́ràn rẹ̀. Kí bàbá dákun kó má tàsé àgẹ̀rẹ̀. Gbogbo àwọn tí bàbá Gbénró bá pàdé, dandan ni o, gbogbo wọn gbọ́dọ̀ bá Jésù pàdé. Ọ̀kan gbòógì lára wọn ni Flora, ìyá àbèjì. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí bàbá yìí ṣe ń sa ipá wọn tó, Gbénró, ọkọ ìyàwó ojú ọ̀nà, aláìgbọràn èèyàn Jónà pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ Ẹniọlá nǹkan ètùtù tí ìrònúpìwàdà ń ṣẹ́wọ́ sí, kán dákun kán gba ìrònúpìwàdà yìí o, àbí kó wọn má fẹ́ sọ ológun bàbá yìí dèké, ó mà ṣe o, èèyàn bẹ́ẹ̀. Ìròyìn tó tún fara pẹ́ ni arákùnrin wa Comrade Papa Délé bó ṣe ṣe àtúnṣe ọ̀rọ̀ Melody nípa mímú arákùnrin Jùwọ́n tá a ti pinnu láti gún ní ọ̀bẹ ní iwájú, lẹ́yìn àti lọ́kàn mọ́ Jésù, débi wípé arákùnrin Jùwọ́n tún wàásù ìmọ́kànlé fún oníwàásù rẹ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Lákòótán, ìròyìn mẹ́nuba Ọ̀gbẹ́ni Gbadé, ọmọ rẹ̀ Akin tó ń ṣojo lẹ́yìn tó rí ìmọ́lẹ̀ àti ìyàwó rẹ̀ lọ́dọ̀ yèyé ìránṣẹ́ iná. Bákan náà, kọ́mándó àtàwọn jàǹdùkú rẹ̀ tá a ti pàṣẹ Martins fi ogun ẹ̀yìn jà. Ṣúùsì tó sọra rẹ̀ di kákúlọ́ọ̀sì eléré gele. Àwọn tí ìròyìn tún mẹ́nubà ní Ọfísà Gabriel àti ọ̀gá rẹ̀ DPO Òǹdòdó. Lẹ́ẹ̀kan sí, àwọn kókó tó wà nínú ìròyìn nìyí. Ìmọ́lẹ̀ bàbá Gbénró, ọkọ ìyàwó ojú ọ̀nà, Gbénró alágídí èèyàn Jónà, Akin tó ń ṣojo, ìpinnu àti gún Jùwọ́n pàdé ìpinnu àti bá Jésù pàdé, Martins àti kọ́mándó lójú ogun, ọ̀gá DPO Onídòdó. A ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá kẹrin ìsọ̀rí keje Abattoir. Orúkọ mi kò tí ì yí padà, èmi ọmọ yín náà ni SOT ààyò yín kò sọmọ náà. Ẹ mọ́ gbàgbé pé àwọn ọmọ gbélé agodo tí a mọ̀ gbé rìn kiri ni o. Àlàáfíà fún yín.